Kọjá yìí wọ́n yìí níbọn lórí ìgbéyà. Ọ̀yá, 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 ọ̀yá. Bó o bá gbé ẹsẹ̀ tí mo lè kó gbé wọ́n yìn ọ́. Káàdì ẹ lójú oorun kò ní dáa fún yín. Ìwọ bá wù mọ́rí ẹ, mọ́rí ẹ, mọ́rí ẹ.
Ẹ ti ya wèrè mọ́ tí ń bẹ lára yín ni. Ṣé kí mi náà rèé? Ẹ dákun, bẹ́ẹ̀ bá rí àwọn bàbá tó bí yín lọ́mọ, àwọn bàbá yín gan, bẹ́ẹ̀ bá rí bò lẹ́sẹ̀ kí. Orí yín burú lọ́rùn yín lónìí. Bẹ́ẹ̀ ni ọ̀dà ẹ dúró ná, ẹ pẹ́ ẹ ti jẹun kọ́ òun o. Bẹ́ẹ̀ni. Ẹ jẹun, ẹ jẹun nísìnyí. Ẹ̀yin wèrè, ẹ já wọn lọ́rẹ́ méjì méjì. Ọ̀dà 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 ọ̀dà. Orí yín burú, èmi lẹ wá rí tẹ wá ń pòfóló, ẹ ń pòfóló kú. Ó jẹ́ ẹ tó yẹ kẹ́ ẹ ti kú dànù kí n tó dé àyìn. Ẹ dá kankan mọ̀. Ẹ wo ibi eré labẹ́fẹ́ lẹ́ẹ̀mí kan só ní gbàjámọ̀ yín ni òjì ẹ mọ̀ pé abẹ́ mi lórónú. Ẹni abẹ́ mi bá kọ́ lọ́fun olúwa rẹ̀ ọmọ nájà wàràwàrà sí ọ. Bọ́ bá wù mí mo lè pa yín, bó wù mí mo lè tà yín, ọṣẹ tó bá wù mí mo lè fi yín gún kọ̀ṣẹ́ tí ó yẹ lọ́wọ́ ẹ̀wù. Ọba ni mí, mo ba lórí ara lé, mo ba lórí ara oko. Bẹ́ẹ̀ ni mo sọ. Ẹ lẹ́yìn wèrè tẹ́ wà ní ibi tẹ́ ń padà bọ̀ rí o. Sọ ọmọ pé wọ́n tuntun ibi ayé rẹ̀ ó dogun sí rè, ó jẹ erùpẹ̀ títí, ó sì láwọ̀ bí ọ̀gá. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ọ. Wọ́n ní ẹ̀kọ́ yín roko àwùsá, ẹ̀ ń ṣe bí ìgbẹ́ ti ya wèrè àbí? Olójú bíi kọ̀ǹkọ̀ àtẹ̀mẹ́rẹ̀, ẹ ti wáyìn, ẹ ti wáyìn. Lọ́sọ̀ ẹ lọ́rọ̀ tí mò ń bá lọ. Wọ́n ní ẹ̀kọ́ yín roko àwùsá, ẹ̀ ń ṣe bí ìgbẹ́ ti ya wèrè. Ẹ wo ẹ̀yin kínní, àwọn wèrè tuntun yìí, ẹ jẹ́ ọlọ́rẹ́ méjì méjì. Ẹ jẹ́ wọn. Ọ̀ya ọ̀dà báwọn. Mo ní ẹja yàn lọ́rẹ́ bí a ṣe máa járe nù. Bá a mọ́rẹ́ o, bá a mọ́rẹ́ ọwọ́ rẹ̀ kí ó bá a mọ́rẹ́ ọwọ́ rẹ̀. Ní a bá ní wọ́n já yàn lọ́rẹ́ méjì méjì. Súnmọ́ ẹ̀, súnmọ́ ẹ̀. Mo ní ọjà yàn lọ́rẹ́ méjì méjì. Bí a ṣe ń jà ní ó yẹ gbà ẹ já wọn lọ́rẹ́ méjì méjì. Ẹ jẹ́ lọ́rẹ́ méjì méjì. Ọ̀dà báyìí. Ẹ wo oúnjẹ tí mò ń fún yín kì í ṣe kẹ́ ẹ lè bá a yè. Bẹ́ẹ̀ ni, kì í ṣe kẹ́ ẹ lè yó, kẹ́ ẹ lè fi ṣiṣẹ́ fẹ́mi ni. Bẹ́ẹ̀ ni mo sọ. Ẹ wá wo, ẹ mọ̀ fún ọ lóúnjẹ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ mọ́ lójúmọ́.
Lóòótọ́ ni kábíyèsí, kò sí bá bu ẹni tó tó fọwọ́ padà yín lójú.
Àṣẹ kábíyèsí. Olówó orí mi, ọmọ bọ́lọ́dẹ ò bá kú, orí bá bá wọn owó orí gbẹ̀gbẹ̀. Ọkọ mi, ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àwọn orí mi. Ẹ dákun, má bàa tiẹ̀ lè ṣe wọ́n bí ọmọ. Ẹ jẹ́ kí wọn náà máa lè gbádùn ọlá lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Ẹ dá kí mo fẹ́ sí ìdúgbò yìí. Ẹrú ọ̀fẹ́ ẹrú wà máa tí mo bí. Ọmọ ti ṣe lára rẹ o, ó ṣe ní adé ẹ̀jẹ̀ tù. Bá àwọn bá kẹrù ẹ̀wò lóko, gbọ́dọ̀ ọmọ bá. Ọ̀fẹ́ tí kówó rẹ̀ sí tó máa kówó rẹ̀ àgbò lójú ọ̀nà nílùú kó.
Bọ́lá ti tó àìlọ́ba kálójú ẹ̀jọba lọ́ba tó bá lójú ọmọ rẹ̀ fún mi gbé fún wọn. Ìyá ẹ̀yẹ làpẹ̀rẹ̀ yìí kì í wọ̀nyẹ lọ́rùn. Orí àgbẹ̀yẹ bàbá mi mọ̀ wá. Ìgbẹ́ ọ̀rọ̀ ìwúrò rẹ̀. Èyí tó bá ní mọ́tò kò ìfẹ́ wa ìjọba ẹgbẹ́ tó kò bí ìlọ́kùnrin kése èsì ni mo sọ bẹ́ẹ̀. Ọ̀yà àgbà. Wọlé.
Oúnjẹ tó ń bá yín ṣe ń kọ́.
Oko.
Àjàká.
Sórí ìgbà tó lọ́jọ́ ti ṣe lẹ́sìn tá a ti gbaṣẹ́ tó ti yọ owó.
Ọpẹ́ ni fún ènìyàn.
Àdúgbò bá wọn nílẹ̀. Ẹ mi fẹ́ mú nǹkan kan wá ní o. N kò pàṣẹ o. Bí ọba wà ní ayé yìí tó bá ṣiṣẹ́, ó gbọ́dọ̀ máa ní àwọn èèyàn àsìkò kan tá a máa fi ṣara dídídí. Owó tà tẹ̀ wá gbà fowó iṣẹ́ yìí já pọ̀n. Oko.
Ká pín owó tá a gbà. Ẹ tí ì ṣiṣẹ́ bó la ṣe pín owó.
A máa ṣe é.
Àjàká.
Ẹ oko.
Ẹ ò gbọ́ mọ̀jà tẹnu ẹ sàpẹ́kù ẹ mọ́.
Àṣebá ti mọ̀ pé ẹ mọ́ wà ní ìsà gangan.
Bó bá jáde bàbá rí pankọ́.
A máa rí pa.
Wo bí mi ò bá parí iṣẹ́ èmi kì í pín owó mọ̀jẹ̀ ń tàn. Bí mi ò bá parí iṣẹ́ èèyàn èmi kì í pín owó.
Ẹ oko. Oko.
Àjàká.
Oko.
Àjàká.
Sọ pé èmi àti ẹ lẹ́yìn sí pé àìṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ yìí. Àtijọ́ ń ṣe tipẹ́tipẹ́.
Ẹ àtijọ́ ń ṣe tipẹ́.
Sórí ẹ mọ́ gangan tó wà nù sà tá a ti ń fi etí wa báyìí tá a ti fi ń gbóhùn ẹ̀ yá pín owó ẹ mọ́ kò ní sálọ.
Àjàká.
Ẹ oko.
Bàbá parí iṣẹ́ tá a gbà yìí àní pín owó kankan kò jù báwọn lọ.
Ẹ ó da ẹ bó bá jẹ́ bẹ́ẹ̀ ẹ inú ìdajì náà ìyá mi bàbá jẹ́ parí iṣẹ́ tán ìbá kù inú owó mi kù máa gbà. Ẹ sì yà mí.
Àjàká àní bàbá parí iṣẹ́ ọ̀ lè rí tọ́rọ̀ gbà ní owó ọ̀hún.
Ẹ lọ ṣe lọ ṣiṣẹ́ ẹ wá wá o máa dá ṣe.
Àní dá ṣe bí yóò bá sì lè dá ṣe ń pè èèyàn kúnra mi.
O máa pè é ta ló máa pè é àjọ máa ṣe náà ni.
Àjọṣe ni.
Nǹkan nǹkan tí ẹ wà rí.
Bàbá ti parí iṣẹ́ fọkàn rẹ balẹ̀ ìwọ náà lọ́ọ́ gbowó ọ̀rọ̀ yọ̀ ń kánjú Aláàfin ò rebi kan.
Ẹ mọ mọ owó là ń sọ ọ̀rọ̀ owó ni.
Owó ń bẹ ńlẹ̀ fọkàn rẹ balẹ̀.
Ìyàwó ní owó yàn ní náwó.
Wọ́n lọ́mọ.
Kábíyèsí. Iyán furu iyán fúngbá máa fún máa fún rìn gidi bí ọba fúnni sárùn afúnisíre gbogbo ọ̀rọ̀ tó bá ń ṣe ni bí alálà ń dífá sí. Adíá fún olókun sẹ̀ ní adé èyí tó jí ní kùtùkùtù òwúrọ̀ tí ó lọ rè béèrè lọ́wọ́ òrìṣà. Ó ní bí ọba wa sàrùn àwa ṣeré àrùn kì í ṣe ni kóyún ó ṣènìyàn òun ò ní í ṣe ni kó dàrùn bí ọba wa sàrùn àwa ṣeré. Kábíyèsí o, ẹ gbò kábíyèsí, ẹ tọ̀, ẹ fọwọ́ pawó, ẹ sì fèrè tóbi. Ẹ̀yin kábíyèsí, Ifá ò ní balẹ̀ kọ́ mọ́ sọ̀rọ̀ bó ní kí ọba gbọ́ fáníkà lókun. Ifá yìí sọ̀rọ̀ o kábíyèsí. Ifá ní gbogbo àwọn ẹrú tí ń bẹ lákàtà yín pátápátá, Ifá ní kẹ́ ẹ mú wọn bí ọmọ. Ifá ní kẹ́ ẹ máa tọ́ wọn, ẹ gẹ̀ wọ́n, gbogbo kẹ́tẹ́ ẹ bá lè fún ọmọ yín òun ni kẹ́ ẹ ṣe fáwọn ẹrú yìí náà kí ara ọmọ yín tí ò yá kó lè bá a yá. Ifá ṣe wínú kábíyèsí.
Tọ́já sí pé Ifá ń pa òwe nú wo pé ìbí òjù bí bá a ṣe bẹ́ẹ̀ bá ṣe bọ́ mọ́.
Ẹ kú làákàyè. Ẹ kú làákàyè.
Babaláwo.
Kábíyèsí.
Ọ̀pọ̀ ṣẹ̀ṣẹ̀ fáyálé ọgbẹ́ ìkùlé mọ iye odù tó wù láàrin ẹ̀dẹ̀.
Ẹ ṣeun kábíyèsí.
Ọgbọ́n fátìbìtì wọn. Ifá kárídá ọmọ babaláwo. Ẹ rí i pé ọ̀rọ̀ gidi ni Ifá sọ.
Ifá jánà.
Wọ́n mú lónìí tí Ifá wí. Wọ́n wàá papọ̀ mọ́ ìtí olóyè wí tí wọ́n pé ìbí òjò. Ẹ rí báyìí, ẹ lọ rè mú ẹrú kan wá akọ, ẹ tún mú tó dóbe inú ẹrú ẹ mú wá. Ìwọ olóyè ọbọ lẹ́kẹ̀ ọrùn rẹ sọ́run ẹrú, ìwọ lọ rè rọ́pò ẹrú nu túbú mi padà. Bẹ́ẹ̀ ni wọ́n náà o, kílẹ̀ wí yìí, babaláwo. Babaláwo.
Kábíyèsí.
Bí báyìí bá ti ń gbé wúrẹ́ tí ń gbàgùtàn tí ń gbèlúbọ́ yóò tún gbẹ̀kọ́ kẹ́ lè bá rí ń buta. Bẹ́ẹ̀ ni àbí Ifá náà fẹ́ buta kọ́hún sí ọ. Ẹ wo pípẹ́ laṣọ àwọn amékè mọ́fà pọ́n ẹ̀dọ́ fìlà laṣọ àwọn sáwọ́sọgbẹ̀rì. Babaláwo gidi lèmi pè ọ́, èmi ọmọ pọ̀ mọ nǹkan kan sí ọ.
Ọya kó fà rẹ lẹ̀. Ifá tiẹ̀ tó ní kémi ọmọ fọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá gbẹ́bọ fún ẹrú. Ẹrú mi ní ẹ̀. Bọ́bá wù mí mo lè pẹ́rú. Mo lè fẹ́rú kófá. Mo lè fẹ́ jẹ́ wọn bọ́mọlẹ̀. Ẹni tí ó bá tẹ́ lọ́rùn olúwa rẹ̀ náà dẹ̀rẹ̀ ẹbọ ni. Àfira má lọ má lọ, ojú mi ti pọ́n.
Kábíyèsí o.
Ẹ tiẹ̀ dúró.
Kábíyèsí o.
Ẹ̀yin olóyè.
Kábíyèsí o.
Ikú má lèmi ń máa sárun. Bí wọ́n bá dì yín, sọ yẹ kẹ́ ẹ máa díjú rìn. Àbẹ́ ẹ fẹ́ gbàbọ̀dẹ̀ fún mi ni. Ẹ má jẹ́ pé ọjà yín o. Ìmúkùmú là mú gbalẹ̀, ìlòkulò lálómi ẹ̀bọ́dẹ̀. Báṣọ bá ti gbó aṣọ dàkísà jẹ́jẹ̀jẹ́, adébáfúnṣẹ̀ṣẹ̀ ń bọ̀ lọ, èyí tí ń sáwọ́ lọ lẹ́lẹ́jìmọ̀rọ̀. Ẹyẹkẹyẹ tó bá lóun ó fi yẹ pa ní ẹ̀wù inú yín yọ dà paṣọ ìjàkùmọ̀ tó bá dùgbò ẹ̀kọ́ dàbọ̀. Ó dijú ẹ bá tó mọjú sẹ́ òkú ẹ tó mọ ibi tọ́ka mi ti ń róró. Orókóró ń bẹ́nu akọ ọdẹ ikú lákàpọ̀ gbogbo àrùn. Ẹ ṣọ́ra yín, bí bẹ́ẹ̀ kọ́, n tó kùnú gbèsè ayé yín, ẹ̀wọ̀n lẹ́ ti lò. Bẹ́ẹ̀ ni mo sọ. Kí n máa fọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá gbẹ́ bọ, kí n máa fi tọ́jú ẹrú. Ẹ fẹ́ lè pé forí àpèrè ilẹ̀ kẹrú wá jọba, ẹ̀yin tí pọ̀pọ̀ nú yín dojú dé tẹ̀ ẹ̀dá kankan mọ̀. Ẹ̀yin kan jànàjànà yìí sí ọ. Bí ẹ bá gún yẹn rú, tí wọ́n ṣe bẹ̀yẹ ìpẹ́, ìgbẹ́yìn ló yẹ kẹ́ ẹ jẹ́. Ó ti dáa, ó ti dáa, ó ti dáa báwọn. Ǹlẹ́ o, ń gbọ́ kí ló ṣe ọ́?
Bàbá kò lè sọ̀rọ̀.
Ń gbọ́ kí ló mú ọ? Ẹ dúró, àrígidì èèyàn rèé. Ṣé èèyàn rèé? Eléyìí tí ojú jẹ yìí kò jú ta, ara nìbí kókó gì. Dájú sáká ìyá ọmọ jọmọkùnrin kékeré ẹni gbọ̀n bí ó tò bí gbọ̀n bí ó tò sí babaláwo yìí. Ọ̀rẹ́ ọ̀dà. Eléwo nu yín ẹ̀yin wèrè ló sunwó mi ná tó mú irú ẹrú burúkú wà rìn.
Olúwa mi àrà o, ìnìyàn fi ṣe o, bí ọba kó lórí eléyìí, ó sunwó náà nù o.
Ẹ̀yin èèyàn yìí, wọ́n wá forí burúkú ṣe ní ọjà fún yín, ẹ̀yin náà wá gbà. Ṣé ẹ̀rí pé lè yí èsì èèyàn gidi? Ti da, ó ti da. Títí ń wọ̀nà ọ̀run fèrè ń pọ̀ kàkà kú. Èmi náà ràn ọ́ lọ́wọ́ kí rírìn àjò rẹ ò lè bá yá. Bá a mú nǹkan sí mi náà.
Kábíyèsí o. Kábíyèsí.
Bámúbámú lọ́wọ́ àgbà. Ọyọ ẹ mú. Ẹ lọ rí yanjú ẹ̀ sórí àtàn. Bí ọ̀bá rí ẹ wọ́. Ẹ wò ó. Èmi ọmọ bá láàárẹ̀ bá tún kù láàrin yín o, nítorí wípé bí ṣe ń lọ. Ẹ dúró, ẹ dúró. Ẹ wò ilẹ̀kùn ètí bàbá rẹ̀ ni tí ó tẹ̀lé o.
Èyí ń ṣàìsàn máa bọ̀.
Ẹ ń gbọ́ wọn lọ sáré. Ara rẹ̀ ò yá, Sáré tára rẹ̀ ò yá.
ó dá, ó dá, ó dá.
Ọyẹ ìdílé ká ìfowókè lẹ́ẹ̀mẹ́ta. Ó tó, ó tó.
Aya mi, ṣé àwọn àgbà yìí ṣó dẹ̀ máa gba ọgbọ́n wọn yìí tàbí ṣe báyìí?
Yóò gbà bó wà lọ sí nígbà yóò gbà.
Kò tiẹ̀ jò, ṣé ó ti yọ̀rọ̀ lè náà
Baálé mi. Kílédùà mọ́ gbà wá lọ́wọ́ amúnisìn tí múnisìn nù lù wá yìí ni o.
Àṣẹ o, àṣẹ o, àṣẹ wà o.
Lórí ọ̀rọ̀ kábíyèsí wa yìí ni.
Kí ló ṣe kábíyèsí?
Tí mú ní ṣẹrú.
Kílédùà gbà wá ní. Ká dúpẹ́ lọ́wọ́ orí wa pa àṣẹrú. Orí mi ò ṣe mo dúpẹ́ o, ẹrú kò wáyé rè. Bó o bá rí àwọn ẹrú yìí báyìí, ọjọ́ kan ni mo dúró báyìí, lọ́n tó tẹ̀léra wọn, lọ́n pariwo pa ayé tó ń wáyé, ayé kọ́ lọ́n wáyé. Kọ́ má kú wálé ayé, ó sọ jùbọ́ ṣe wáyé tó wá ń jẹ̀yà lọ. Wọ́n ń jẹ, wọ́n ń jẹ, wọ́n ń jẹ, sọ́nà ní ìyà. Wọn arọ́mọ kékeré láàrin wọn ló wá ń ké bòyọ̀. Ikú wọn tún ló bá tó pariwo ìyá òun, òun wáyé òun o, òun ò rí ìyá òun àti bàbá òun o, òun wáyé òun o, wọ́n ti pa wọ́n dànù. Bàbá rẹ̀ wọ́n ti pa dànù.
Ọkọ mi. Ẹ sì fojú yín méjèèjì rí báyìí pé wọ́n pa wọ́n dànù.
Ọjọ́ kan náà wọ́n fún wọn lóúnjẹ. Wọ́n ní oúnjẹ yìí kò yá wọn o, ọ̀ máa jẹ so Kò yọ yín kẹ̀, ẹ̀gbá ló fi ṣe oúnjẹ, ló fi yẹpa rọ́pò oúnjẹ fún ọ lórí ìwà ìgbà ẹ̀yẹ àtijọ́ náà kò tí yò, ọkọ̀ tí yò, ọkọ̀ tí yò nínà ni.
Ṣáàjà mọ̀ sí ohun tá à ń ṣe nítorí ẹ̀ ògiri létí èèyàn ló ń pè báwọn o.
Ẹnì yẹ ògiri, ta ló ògiri? Ẹ ò ṣe bí ohun mi lélẹ̀. Ẹ ògiri bá wà nù ibi tá a wà yìí kọ́mọ́tà kí ni? Ẹ kí ló máa ṣẹlẹ̀? Ṣé èèyàn máa wà nulẹ̀ ẹni á tún máa fọrùn ṣẹ? Ẹ kí ló máa ṣe fẹ́ mi? Kí kábíyèsí bá tẹ̀ wá rẹ́rú káàkiri ìgbèríko tó rẹ́rú kiri abúlé, àwa náà fẹ́ wá kó àwọn ọmọ ìlú lẹ́rú. Orí mi lẹ́bi sọ̀rọ̀ sínú yìí o, kó fẹsẹ̀ rìn wá. Ẹ sì máa èmi ẹrú kẹ̀ ẹ lè fọwọ́ kàn mí. Ká má gbọ́.
Ẹ ńgbẹ̀ tí wàá ń kàràmọ̀, wọ́n bí mi sínú ìlú yìí, wọ́n bí mi sílẹ̀ sẹ́mi, èmi ń sọmọ ìlú yìí nàbí kí wàá ní.
Ìwọ ò ní kíá ni n ò tí ní àwa ti wà ọ̀wọ̀ ní gbàgbọ́ wọ́n ti rí ọ̀wọ̀. Ọ̀wọ̀ kókó la fi wọ̀ gí ọ̀wọ̀ ti gí ọ̀wọ̀ ọ̀wọ̀ la fi wà bí lọ́jà. Ọmọ orí wọ́n jẹ ọjẹ́ ìyà.
Ẹ̀wọ́ èèyàn rẹ mi, ṣé ká mọ̀ tọ́ra wa? Ọ̀gá làjàká ló ká mẹ́mu. Àjàká fẹ́ràn ẹmu pọ̀ jù, kí ló dé?
Ṣáláàkì èmi burú ẹ kọ́ má tiẹ̀ yìn mí rárá, mo mọ̀ bára mi. Pẹ̀lú gbogbo ọ̀dọ́ abúlé yìí ó kíyàn mú ẹ mú n kò lè pè méjì nǹkan mẹ́mu. Bí bàbá mú tọ́bì nà kù tí mo dìgbẹ́ tó ń dún kí n tó ń gbín tó ń gbín. Bí bá délé báyìí, ibi àbúrò ẹni ìyàwó mi báyìí bẹ̀rẹ̀ máa lọ, má sì bù báyìí, má sì kiri bá yẹ ń bọ̀, má sì kiri.
Alámùsánwó.
Ṣé kò sẹ́ni tó jẹ́ orí? Ta ni ò jẹ́ orí? Ta ni ò jẹ́ orí? Ṣé èmi làwọn kọ́? Àmọ́ ìjọba.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ̀yin ògbóni mi, ṣẹ́yìn ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀ ọlọ́tọ̀ fún ẹ̀fọ́ rẹ, ó ní tòun fún ẹ̀fọ́ rẹ, ọ̀tọ̀ líwà. Ṣẹ́yìn ìwù lèmi ṣe mi, òun kọ́ lèmi ṣe yí o. Bẹ́ẹ̀ fún ẹ̀fọ́ yín bẹ́ẹ̀ ṣe rí ẹ, ìwọ gbégbá òkè nílùú ẹmu, ìyẹn kọ́ lèmi ṣe mi. Tẹ bá wò mí látàárọ̀, ẹ rí pé ọ̀rọ̀ kan ó ń po ọkàn mi pọ̀, ó ń po ọkàn mi kákákáká ká ń da ọkàn mi láàmú.
Mo sọ bẹ́ẹ̀ náà, mo sọ pé n tó lè mú ọ pirọrọ kẹ́nu mọ́jẹ́lé, n tó lè mú ọ pirọrọ báyìí, nǹkan kan ń gbénú rẹ ni. Ó mọ̀ pé wọ́n ni mo kí lẹ́yìn ọ, ìwọ lèmi dúró de kó o gbẹmu kí n tó gbà á. Wọ́n dákun, kí ni tí ń bẹ lọ́kàn rẹ gangan?
Kò náwó ẹ̀ mú ni, kò náwó ẹ̀ mú ni, àti kò náwó ẹ̀ mú ara ẹ̀ mú.
Ẹ̀yin ògbóni mi, ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Elédùà o. Ipò orí ibi ire gbé wa dé, ẹsẹ̀ rẹ owó ibi ire sì wáyà. Nígbà tẹ́mi wá mi wá mi tí mo jí làfẹ̀mọ́jú kò rú lé mi tí mò ń bọ̀, mo má ṣe alábàápàdé àwọn òṣìṣẹ́ ọba, ìyẹn àwọn ẹrú. Ẹ tẹ́bá rí bó ṣe ń lọ̀ wọ́n làdúrà àná òdójúbọ̀lẹ̀, ara mi bù máa ṣọ́. Mo pé ọmọ ènìyàn lọ̀ mí nà yìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé wọ́n máa sọ pé ẹrú ní bàbá ọ̀nà lójì, ṣé lóòótọ́ lóòótọ́ lórí wá ń worú àwọn ilé ẹ̀kọ́ ṣe ká tún dá wọn sóòkú ẹrú? Tó bá yẹ pé lóòótọ́ lóòótọ́ ló bá ń padà wáyé o, ṣẹ́yìn mi fámi fámi mi ò gbélé ìdùn àkúdá mi.
Owó béèrè dá mi sí o. Orí mi, orí mi àpérè, mo dúpẹ́ o Elédùà tó ò dá mi sípò ẹrú o. Ọ̀rọ̀ gidi lọ̀rọ̀ tí kẹ́ni wọ́n jẹ́ lè sọ. Sórí ìṣọ̀wọ́ alómi lágbàlá ò mọ iye òǹgbẹ rárá, bẹ́ẹ̀ ni ìṣọwọ́ ní màmá kankan ò mọ iye bí. Ṣé ẹ rí bá a ti wà tá a lómìnira ara wa, a lè rìn síbi tó ń wá, àmọ́ iye o. Àwọn tí ń bẹ láàmọ́, àwọn ni wọ́n lè sọ.
Àmọ́ kíní kan máa ń ṣẹlẹ̀ orí ń gbà míì, a máa gbéni pamọ́ torí alápèta, orí a máa fini sínú àhámọ́ kan torí ibi téèyàn fẹ́ dé lọ́jọ́ ọ̀la. Àwọn tẹ̀ ń wò lóko ẹrú ọba wọn, ó lè jẹ́ torí pé wọ́n fẹ́ jẹ́ èèyàn lọ́jọ́ iwájú lórí ṣe fi wọ́n pamọ́ síbẹ̀.
Bóyá tí ṣọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ti gbẹnu àwọn ọ̀rẹ́ mi lóòótọ́, orí a máa gbé ní pamọ́ torí alápèta. Àmọ́ orí mi, ẹlẹ́dàá mi, ìgbàkigbà tí ń bá lò lórí òkè èèpẹ̀ yìí, wọ́n jẹ́ ń lùgbà kankan náà àmú ń bẹ̀ o. Ṣé o? Àmọ́ àìwí bẹ̀ ká kú bẹ̀. A rí ọ̀pọ̀lọpọ̀ tí ń ṣòwò ẹrú. Láti gbà láyé ti dáyé nìyẹn wà, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní jẹ́ olówó ẹrú. Tó bá wà iná ní tiẹ̀ pọ̀ jù.
Ó pọ̀, ó pọ̀, ó pọ̀.
Ìwọ wo ihun tí wọ́n rí nìsín. Bó bá ṣe pé bí ọba wa ti lẹ́rù, kó bá mọ̀ fún wọn lóúnjẹ lóòrọ̀, kó mọ̀ fún wọn lóúnjẹ lálẹ́, káwọn ẹrú yìí máa mọ̀, kí wọ́n má máa dùn pé àwọn ò sí pẹ̀lú àwọn òbí wọn. Ṣé mọ̀ pẹ̀lú ohun èèyàn.
Ṣáláàkì ayẹ ó ní gbúrigbúri báyìí kó fẹsẹ̀ kọ́ ọmọ rẹ. Ọba wa kì í ṣe èèyàn gidi, ọ̀rẹ́ ní àtibọ̀tọ̀ gidi, ọjọ́ alẹ́ ọba wa kò lè dá. Kíni kíni kí odidi kábíyèsí.
Ìlú, olórí ìlú kó wá kúrò lẹ́rú, kó wá bí àjẹ wọn. Ìwọ olórí fẹ́ kó máa dùn wá nú, ó wá bí àjẹ wọn èèyàn, ó wá ló fẹ́ ní àdúgbò gidi, èlé ní àdúgbò gidi.
Ọba ló mọ̀ wí.
Mọ́mọ́ ilé mi.
Àjàká, ẹ rí pé látàárọ̀ mi ò sọ̀rọ̀, mo ń farabalẹ̀, mo dẹ̀ ń gbọ́ ohun tẹ̀ sọ, nítorí ọ̀rọ̀ làákàyè ni ó sì ń wọ̀ mí lọ́pọlọ. Ọ̀rọ̀ ọmọ kékeré mi kì í kó dànù. Ohun tó sọ yẹn, nǹkan báwọn etí ọba lé etí ọba lóko èèyàn níjẹ́ bẹ́ẹ̀.
Ẹnì dàbẹ̀ yàn. Ta ló ń jẹ́ èèyàn? Èmi lè mọ sọ. Ẹ dárúkọ mi. Èmi wáyé sì máa ṣẹlẹ̀.
Àjàká.
Mo jáyé.
Àjàká, mọ́ ọ lọ, òkúkú sanwó, mọ́ ọ lọ.
Kí ló kàn yín?
Ọmọ onígbèsè, mọ́ ọ lọ.
Àjàká, sórí ọ̀rọ̀ gidi ní ọ̀rọ̀ tí bàbá àgbàlagbà yìí bọ́ sọ.
Ṣé bàbá yìí kéré?
Àní mo rí làákàyè lọ́rọ̀ tó.
Ẹ sì làákàyè bẹ́ẹ̀. Ẹ sì làákàyè.
Àjàká, owó ẹmu rẹ lẹ, ẹ má kó bá mi, ó yá, ẹ mọ́ ọ lọ.
N kò tí lọ.
Kẹ̀kẹ́ ń jẹ, mọ́ ọ lọ, mọ́ ọ lọ.
N kò tí lọ.
Mo yọ̀ǹda rẹ.
Ẹ dárúkọ mi sí, ṣé mo lórúkọ mi? Èmi ni mo sọ, ọba wa kẹ́hìn náà tó bọ̀tọ̀ gidi. Ẹ lè kú ré bó bá tètè, ẹ lè sun ré bó bá kú ré, ẹ lè sun ré.
Ọ̀ lè bá mi rú péjọpọ̀ báyìí.
Ẹ mi wá bí ẹ.
Mo rí ọ ná.
Ẹ ǹlẹ́ lé o. Ẹ ǹlẹ́ lé o.
Ẹ ǹlẹ́ o.
Pẹ̀lẹ́.
Ẹ ǹlẹ́. Ṣé ò sí?
Ọkọ rẹ ńkọ́?
Ọkọ mi.
Etí ń dùn ọ́ ni àbí tinú yọ lẹ́nu? Àjàká, ọkọ rẹ ńkọ́?
Ọkọ rẹ ńkọ́?
Ta ni? Ẹ kíde aya mi. Àwọn ló ń pariwo ní gbàgede mi. Ẹ káàkiri. Ẹ ǹlẹ́ o. Kíde o.
Kábíyèsí fẹ́ rí ọ láàfin.
Orí adé fẹ́ rí mi láàfin.
Bẹ́ẹ̀ni.
Mi ò rọ́pa àṣẹ lọ́wọ́ yín. Kí ló tẹ̀ gbọ́ pa àṣẹ dání?
Omi mi Àjàká, oríṣiríṣi ọ̀pá ni kábíyèsí ni eléyìí tó ń fún.
Ṣé fẹ́ bọ́gùn ni? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé èmi náà ń kò ṣe ọ̀là sọ́nà abúlé yìí. Èèyàn ni mí. Orí adé lèmi náà torí ààfin tọ̀dọ̀ tèmi rè. Ẹ má wàá gbé ọ̀pá àṣẹ wá bá mi náà torí ọba.
Àjàká, ó ti jàkàrà tí ò lépo, ó sì ti káwọn lọ́nà fún.
Kí ló ń ṣe ọmọkùnrin tó dàbí gàgé kù? Èmi jàkàrà tí yọ kó lọ fún mi.
Àjàká, ewúrẹ́ ilé ò mọyì ọdẹ, tó o bá mọ̀ wá ò ní fi wá ṣeré, ọyá àfihàn.
Káyìláì Ògúnjì mi. Ògúnjì mi, Àjàká jígì ogun èmi.
Àjàká, nìṣó.
Ẹ mi ò lẹ́bi kọ́, fọkàn balẹ̀. Kí ló máa ṣe mí? Ẹ wo ẹnu olófó kò ní pòròfó, ẹnu kò ní pa mí, máa tẹ̀lé yín lọ, bá ń gúnyán lẹ̀.
Ẹ wo, ẹ̀sìn mo ṣe sùúrù ẹ kí gbogbo ohun tó ń ṣẹlẹ̀.
Èsì máa ṣẹlẹ̀, bá mi ṣe ẹ̀gúsí kòkó tóbi báyìí kí ni kí lè ṣíwájú kí n wà láàrin yín.
Níbo?
Níbi táwa yìí.
Nìṣó. Nìṣó.
Ẹ jẹ́ wá bá ń ṣe wọ́n o. Ọmọkùnrin olóhùn mò ń jó kó bá mi o ẹ. Kí ni wàá sí?
Ẹ jẹ́ kí wẹ̀wù ẹ̀ dára yín láàmú. Èmi kí má ti dá àfin ni. Kábíyèsí ẹ fi lẹ̀ o.
Ó jọjú.
Ẹ fọmọ lẹ̀ o.
Ó jọjú. Ní ìyá jẹ́ ìtúbọ̀.
Gẹ́gẹ́ bí tí wọ́n bá ń sọ bọ̀, kágun kàgùn kágun akúrápá lọ́kàgùn sọ́run o. Bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí nínú ìlú yìí o, mo súnmọ́ dáadáa sí mọ́ dáadáa. Bẹ́ẹ̀ bá pajá bọ̀gún, tá a bá jẹ́nu ajó ọ̀hún láàrọ̀ bọ̀gún ó pajá jẹ ni o. Tẹ́rí tí Àjàká tí ẹ wá ń sọ pé ọba gbé, ọba gbé, kójú yín lẹ jẹ́ kójú yín wálẹ̀ pẹ̀tẹ̀. Ọba ló nílùú o, ọba ló sì làṣẹ àwàjò ìlànà ìmọ̀ràn. Ṣùgbọ́n àti bọ́bá mọ̀ràn àbá ìyànjú ẹ̀sìn ẹ jẹ́ kójú yín kó wálẹ̀ náà. Àmọ́ ẹ̀ fúnra yẹn, ẹ̀yin ọ̀dọ́ tẹ́ bá ṣe ìpàdé, ẹ mọ àgbékalẹ̀ ọ̀rọ̀ láàrin àgbà. Ìyálóde, má sọ̀rọ̀ máa rí.
Ọ̀nà lọ́tọ̀.
Ẹ wo ọ̀tún, ṣe rí elédùn oúnjẹ ìpẹ́ fún wa o.
Àṣẹ.
Àwọn ṣe rí n tẹ́ ń sọ yìí, agbọ́ ni àgbà o. Ọ̀tún, n tẹ́ ń sọ agbọ́ ni àgbà. Ṣé ẹ mọ̀ pé ó tó jọ́ mẹ́ta tí Àjàká ti ń bẹ láàfin? Nǹkan kan tẹ̀sí tẹnumọ́ náà ni pé ká ní sùúrù, ká ní sùúrù. Ẹ wo bàbá ọ̀tún, kó má ṣe pé n tá ń rò ní ìpinnu ọba. Ẹ n tá ń rò ní pé ọba wàá mú Àjàká, wọ́n dà mọ́ àwọn ẹrú tí wọ́n tọ́ láàfin. Bàbá àtó lérí wájú yín o, ṣùgbọ́n àwọn ọ̀dọ́ ò lè gbà. Ṣùgbọ́n ẹ gbìyànjú bàbá, ìyálóde, ẹ gbìyànjú ẹ bá wa bá kábíyèsí sọ̀rọ̀.
Ẹ̀yin ọmọdé wọ̀nyí, ẹ wò, ẹ ṣe sinmi ẹ̀dọ̀. Bẹ́ẹ̀ ti
Gbọ́ gbogbo ọ̀rọ̀ tó tún bá yín sọ ní ìsìn. Ẹ ṣe sùúrù o. Sẹ́yìn mọ̀ pé bí ejò bá ti gùn tó tẹ́ bá sọ pé bẹ́ẹ̀ lẹ́sẹ̀ dáná sun ni, ẹ mọ̀ bà nǹkan jẹ́. Gbogbo ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, tẹ́ ẹ bá ṣe sùúrù, ká fi sùúrù ká fi yanjú rẹ̀, nígbà bá mú gbogbo ẹ̀ tẹ́ dojú rẹ̀ délẹ̀, bóun ni ó ṣe níyanjú? Kò lè tó mọ́. Ẹ jẹ́ á ṣe sùúrù, gbogbo ẹ̀ ló lójútùú.
Ìyá wa, ṣeun. Ń tẹ́ sọ agbọ́ o, àmọ́ bẹ́ẹ̀ bá fẹ́ kí gbogbo rẹ̀ ó bàjẹ́, ẹ sọ fún ẹ tètè lọ bá kábíyèsí kí wọ́n bá wa yọ àjàkálẹ̀ nu ewu tí ń bẹ. Bọ́ bá fi lè da àjàká pọ̀ mọ́ àwọn ẹrú láàfin, yóò ní ewu o.
Dákun wọ mi náà, ọmọ ta ni wọ́n nù lù yìí?
Ọmọ Dẹ́ǹgẹ̀.
Ọmọ Dẹ́ǹgì ni ọ́?
Bẹ́ẹ̀ni.
Dẹ́ǹgì bàbá rẹ?
Bẹ́ẹ̀ni.
Tó o bá wá délé kó o pèrè bàbá rẹ pé ìtàn Àdìgún tó finá tó kó rẹ̀ ǹjọ́ kìnìún àná ta ló yanjú ẹ̀. Àwa tá a yanjú ìtàn bàbá rẹ nígbà tó fọkọ lóko jóná. Ọ̀ tí ń tòsí.
Mò ń bẹ.
Tá a bá ń bá yín sọ̀rọ̀, ẹ máa ṣe làákàyè. Àwa tá à ń sọ fún pé kẹ́ ẹ fọkàn ara yín balẹ̀, ìpè Àjàká ó jáde, sáàmọ́ tá à ń sọ ni ẹ̀rín yóò dà mẹ́rù. Ṣé ẹ ti gbàgbé? Ṣé ẹ gbàdúrà kó dẹrú ni? Ẹ fọkàn balẹ̀.
A ti gbọ́.
Ẹ̀yin náà àbí ké màálù kò sí ṣòro fún yín.
A ti gbọ́.
Bàbá, ẹ ti ń dọwọ́ rú o. Bẹ́ẹ̀ mo sọ fún yín, ẹ ti ń dọwọ́ rú bàbá o. Olóyè ọ̀tún, ẹ jẹ́ á mọ ohun tẹ́ ń ṣe o. Ẹ má dà wọ ọ̀dọ́ ríboríbo o. Ṣé ẹ rí tẹ́ ń bá ṣe tiwa, ẹ jẹ́ á mọ̀ pé ń ṣe tiwa. Tó bá jẹ́ wípé ẹ̀yin ọba lẹ́wà, ẹ jẹ́ á tètè mọ̀, ẹ jẹ́ á mọ̀ o.
Ibi ẹ bá ń lọ ni ká mọ̀.
Ẹ̀wọ̀, ẹ fọkàn balẹ̀, ìrọ̀rùn ní ọ̀bọ̀ sí bí mo ti wí fún yín, kò sí wàhálà. Ṣé ẹ ti gbọ́? Ẹ má bínú, ẹ dákun baálé mi, ẹ má bínú o, ẹ dákun o, ẹ ṣe sùúrù o.
Jẹ́ wọ́n jà sẹ́.
Ọ̀tún ọ̀tún ń bá gbàlagbà ni ọ́. Nígbà tá à ń jèkuru kọ́tọ́ tó tún wá mọ́wọ́ rẹ̀ tó ń gbọ̀n sínú àwo, kódà o, kódà rárá.
Ẹ̀ tí ń kàlà ń fọwọ́ bò ó sórí àwọn ọmọ yìí tí àbájẹ́ kó yé wọn pé èèyàn lálàá náà ló ń lu wọn ní mà. Ẹ jẹ́ á máa ṣe bí apá yẹn wọn ká máa pa ní lẹ́yìn.
Kò burú, ó dọwọ́ rẹ.
Ẹ̀yin ọ̀dọ́ ìlú, pẹ̀lẹ́pẹ̀lẹ́ tó yín lọ́wọ́, ẹ dákun, ẹnikẹ́ni rọ́bà fín o. Ẹ̀bẹ̀ mo wá bẹ̀ yín, ẹ má rọ́bà fín o. Gbogbo ohunkóhun tí ń bá ń dùn yín lókun àyà yín, bẹ́ẹ̀ ti fi tó mi létí, èmi ò gbé gbèsè lé lórí. Ẹ má bàlújẹ́ mọ́ba lórí o, mo bẹ̀bẹ̀ ní o. Ẹ dákun, ẹ rántí pọ́jọ́ ọ̀la àti yín náà ń bẹ wájú. A ò mórí ọlọ́lá, a ò mórí ọba nú gbogbo ẹ̀yin tẹ́ ẹ dúró wọ̀n wọ̀nyí. Dákun.
Ìyá wa, ẹ ṣeun, àgbà yóò kalẹ̀ ní kú àwa náà, a sì ń fa wàhálà, àmọ́ ọ̀rọ̀ Àjàká ní kan wá lómi inú. Ẹ kó mọ̀ di pé kábíyèsí ó wà lọ mú Àjàká, yóò lọ dàpọ̀ mọ́ àwọn ẹrú rẹ̀ láàfin. Ìdí rẹ̀ táwọn ọ̀dọ́ fi gbégbèsè o.
Ká má rí, ẹ fọkàn yín balẹ̀. Mo wá fi ń dá yín lójú, láìpẹ́ láì jìnnà kábíyèsí ó wá nǹkan ṣe sọ́rọ̀ Àjàká, yóò sì fàjàká lẹ̀ fún wọn. Ẹ dákun, mo bẹ̀ yín, ẹ mọ gbogbo iṣẹ́ tẹ́ ẹ fẹ́ gbé o.
Ẹ ṣé ìyá wa.
Mo forí ọlá mo fi bẹ̀ yín. Ṣé ẹ ti gbọ́ mi báyìí?
Ìyá wa, ẹ dákun, ẹ bá wa bá wọn sọ, torí páwa gan mọ̀ pé àwọ̀tẹ́lẹ̀ ẹni rí ni tì, torí rẹ̀ ló fi mú wa wá. Ẹ dákun, ẹ bá wa bá wọn sọ̀rọ̀.
Ẹ ṣé ìyá wa, ọlá yín tó ń rewájú ní dọ́là rẹ̀.
Àṣẹ o.
Ẹ bá bá wọn sọ̀rọ̀.
Ẹ ṣeun.
Ẹ ṣeun,
ẹ ṣé o, mo dúpẹ́ o.
Ọwọ́ rẹ̀ òrùkọ má bì ìyá máa iye rẹ̀ mú tọ́dí rẹ̀ omi kí ló fẹ́ mu lẹ́nu iṣẹ́.
Ṣé o fẹ́ sá lọ ni?
Iye ò bẹ̀rẹ̀.
Kíkẹ́ ni wọ́n ṣe o. Àfi wọ́n fi wọ́n pọ̀ orí rẹ o. Ó yá, kó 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 iṣẹ́ ló ń ṣe wọn àbí? Ó yá, kó kó.
Àjàká! Àjàká ló kọ́ bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́.
Kó
Ọwọ́ rẹ kejì rọ. Ó yá mọ̀.
Wọ́n fi wọ́n pọ̀ orí rẹ o.
Ẹni tọ́wọ́ rẹ̀ ò bá rọ́ fún fẹ́ tú o. Ẹ fẹ́ tú o. Fẹnu tú o. Tọ́wọ́ rẹ̀ ò bá rọ́ kó.
Yé yé, tó o fẹ́ sá lọ ni, o fẹ́ sá lọ.
Kí ló tẹ̀ ń yẹ̀wò lọ́wọ́ látòrọ̀? Ẹ̀gún ni. Ta ló yẹ kẹ́gùn ògún pa? Ẹ nífẹ̀ẹ́ mi. N bá ń ládìí mọ́mọ́ lórí. Ìwọ́jọ́bìnrin tí màá nífẹ̀ẹ́ rẹ̀.
Àjàká.
Mo jẹ́ o.
Irọ́, kí ló ṣe é?
Ẹlẹ́dàá mi,
Ilẹ̀ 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 kí ló ṣe? Àfiwò lè gbẹ́sẹ̀ àfóúnjẹ. Orí bó ti.
Má ṣẹ̀ṣẹ̀ gbé o. Má ṣẹ̀ṣẹ̀ gbé o.
Mo lè ṣiṣẹ́ ọ̀lẹ.
Mo gbé.
Eléyìí ò lè. Mo bóyá rí.
Màá bá ọ.
Àjàká.
Yọjú sí ẹ. Yọjú sáà wo, èmi ọ̀fẹ́ mọ́tẹ́yẹ ẹ̀gárí tí fi ń pàtó. Bẹ́gà bá ń pàtó ẹjọ́ mọ̀ pé ariwo lásán lẹ́yìn oko ń pa. Bẹ́ẹ̀ ni mo sọ fún. Èmi ò sì pé kí akólólo ọmọ sùn rárá. Tèmi ni kọ́mọ̀ ti kìyà mi. Ẹ̀yin ni ẹ lọ rí yọjú sí wọn, ẹ pé wọn fẹ́ rẹ́ nìkankan. Ní tí wọn bá fẹ́ sọ kẹ́ ẹ gbọ́, kẹ́ ẹ wá wí fún mi. Ẹ ti gbọ́.
Kábíyèsí aláṣẹ kejì òrìṣà. Ọba lọ́làṣẹ o. Ìran wa àjòyè sí ni ìmọ̀ràn. Ìmọ̀ràn tiwa ni pé kẹ́yìn yọjú sáwọn ọ̀dọ́ ìlú kẹ́kọ̀ọ́.
Mo ní wọn yọjú sí yàn. Kí lẹ̀ ń wí yìí? Gbogbo tí a ṣeun eré orí igi ní àkànṣe wọn torí igi rémọ́gi ni. Bẹ́ẹ̀ ni mo sọ. Ìbọn yẹ kẹ́yìn ọmọ sí ẹ mọ̀ sí náà ti ń jó mi lábẹ́ aṣọ. N ò gbọ́dọ̀ tó wéré lérí kí n tún máa fẹsẹ̀ dẹ́sà rẹ̀. Ẹ lọ rí jíṣẹ́ fún ọ.
A jẹ́ pé ká yọjú sí wọn, ká sọ fún wọn pé tọ̀ ẹ ọba ní Àjàká tó wà nínú túbú o, àwọn ò fi ilẹ̀ o.
Èwo ní jàjàká? Kí ló jágbá? Kí ló ń wí tí ó dùn yìí? Ẹranko Àjàká ó ti fojú dọdẹ. Ẹni ọba fojú dọba àwòwò wo. Ẹjọ́ yé wọn tó bá jẹ́ pé ti Àjàká ni ẹ bá wá. Àbí ọdẹ ilé ọ̀bọ ẹ̀wọ̀n lókun díẹ̀ inú ọgbà ẹ̀wọ̀n mi làjàká ó kù sí, èmi ni mo sọ bẹ́ẹ̀.
Kábíyèsí o, aláṣẹ ìkejì òòṣà ọ̀tún. Ọba ti rán ni níṣẹ́ odò ọba kún o. Iṣẹ́ ọba rẹ̀ kò ṣeé mọ̀ jẹ́. Bẹ́ẹ̀ sì ni odò ọba kò ṣeé rọ́lù. Ó ti di ṣíṣe o. Ó yá jáná.
Èmi ni ká ẹ jíṣẹ́ mi.
Kábíyèsí o.
Ẹ̀ka ẹ lọ́ọ́ yọjú sí ọ.
Olóyè ọ̀tún, ẹ dákun, ẹ má bínú pé mo ránṣẹ́ sí yín o. Ṣé ẹ rí bí ìlú wa yìí ṣe ń lọ ò tẹ́ mi lọ́rùn. Aṣọ tó bá kàngùn ségun báyìí, òun làwa Yorùbá ń pè ń jẹ̀pẹ́ o. Ẹ bá ń bá kábíyèsí sọ̀rọ̀ mi tí kábíyèsí bá ti ń gbọ́. Ẹ dákun, ọ̀rọ̀ ìlú yìí ẹ̀ àgbà yìí wà lọ́jà kó rí ọmọ tuntun ó wọ́ o. Bí nǹkan ti ń lọ ń lu ayé ò rọgbọ, kò ṣe kò ṣe olóyè ọ̀tún. Èmi sì ni mo sì ń pẹ̀tù sínú àwọn ọ̀dọ́ o, káwọn ọ̀dọ́ má gbégbèsè tí ó bí gbogbo yín nù o. Ẹ dákun. Mo wá fẹ́ kí ẹ bá ń bá kábíyèsí sọ̀rọ̀ mi tí kábíyèsí ti ń gbọ́ o.
Kábíyèsí.
Bẹ́ẹ̀ ni, ẹ bá ń bá sọ kó fàjà kálẹ̀ fáwọn ọ̀dọ́.
Ẹ ṣé ìyá wa, Elédùmarè nípa làákàyè yín, ọ̀rọ̀ yóò sì ní dàrú. Ẹ kú àkíyèsí, ẹ sì kú pé kó lè dáa tẹ́ ń ṣe. Ṣe rí ọba wa tẹ́yìn ń wo òun, àwa náà ò dákẹ́ o. Àmọ́ nǹkan tí gbogbo nǹkan tí máa ń gùn yẹn pátápátá bá wa ní owó a máa gun ni, ipò a máa gùn yàn, agbára sì máa tún gùn yàn pẹ̀lú. Olódùmarè wa fún ẹ̀dá ó fi kó sọ́dọ̀ ọba wa. Kò sí ní tí ò ní o. Àwọn olóyè kan tẹ́ ń wò yìí, torí pé àgbà sọ̀rọ̀ wọn pòwe, àgbàlagbà tẹ́ bá kẹrùn sọ̀rọ̀ yóò kẹtàn sáré ni o. Àwa gan kẹrùn sọ̀rọ̀ láàfin ni. Ọ̀rọ̀ mi wà tá a sọ pé kábíyèsí, torí pé a mọ̀ pé ìran ọba ló ní àṣẹ, ìran àjòyè ló ní ìmọ̀ràn. Tá a bá wá gbọ́ bá mọ̀ràn, ó bá lè pé a bọ́lẹ̀ kí ọrùn wa wá. Àwa làwà láàfin lóòótọ́, àmọ́ tójú wá rí láàfin. Ṣé wá rí ti Àjàká tẹ́ ẹ mẹ́nu bà? Àjàká fúnra rẹ̀ gan-an kò mọ̀ wọn ara rẹ̀, torí pé ẹnu ẹ̀ bébébé báyìí ló fẹ́ ṣe pupa. Awu ẹyin bẹ́ẹ̀ ni, ṣé òun nìkan ló wà nílùú ni tó fi jẹ́ pé gbogbo ọ̀rọ̀ báyìí ní kéré lẹ́nu ẹ̀. Wọ́n á bàbá sọ̀rọ̀, wọ́n ó fi Àjàká lẹ̀. Tí àwọn ọ̀dọ́ tí wọ́n á fẹ́ sáwọn ó ṣèwọ́de àbáwọn ó máa polongo kan káàkiri inú abúlé, ẹ sọ fún àwọn, wọn sì jẹ́jẹ́ o, ọba lé o, gbogbo nǹkan lọ́ba ní o. Torí ọ̀rọ̀ tó lè gbẹ̀yìn yọ o, ẹ bá ń sọ̀rọ̀ ká sinmi ẹ̀dọ̀ ẹ̀sìn àjẹbó sì jẹ́. Bàbá olóyè, ẹ sọ kankan kan ni mo lọ sí ìpàdé.
Adà fún bàbá olóyè. Ṣe rí àwọn ọ̀dọ́ lẹ̀mí wò yìí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé bí ò bá lè di iṣẹ́ kì í déédéé ṣẹ́ o. Àtayébáyé sì lẹ́yìn fáyé ti mọ̀ wípé ẹ̀yin olóyè lẹ́ ti ń bẹ nínú ìlú. Àkókò òjòyè ó sì wá sọ̀jẹ́ lómi ò kàlú lọ o.
Ìtumọ̀.
Bàbá kò máa dá káfíń jó ìyàwó rẹ̀ kó mọ̀ lè gbẹ́dì yẹ. Ṣé ẹ mọ̀ pé ọ̀tún ní nígbà ayé ọba wa Adédìgbà, ìyẹn ọba wa náà, àmọ̀mọ́ bí kò yín ṣe tó, àmọ̀mọ́ bí ọba ti ń gbé yín gẹ̀gẹ̀ lọ́tún gẹ̀gẹ̀ lọ́sì. Bàbá, láyé ọba wa ò ní ọba Adégoróyè, ṣé kí n mọ́tò yín bàbá? Ẹ mọ̀ jámọ̀ kankan mọ́. Bàbá ń tá àmọ́ láàmọ̀ báyìí òjò wa jẹun gbogbo òlu ló ti mọ̀.
Ẹ jẹ́ ká mọ̀ tá a bá ń ṣe, mo lè kéré lójú o, ṣùgbọ́n mo ti ń di ọ̀tún ìlú kékeré mọ́ wa, ọmọ èké mo ti ń di ọ̀tún ìlú yìí torí ilé bàbá tèmi ni. Ọba àjẹta àjọ ló gbà ní, ọba àná àjọ ló ní ká tó wá dípa tó gbọ́ pẹ̀lú ìdájọ́ ńlá wa náà kọ́ lé bàrẹ̀ fún àmì tá ń lò. Àwọn ò lájídèwé, àmọ́ ń tẹ́ wá ń sọ yìí. Ojú dàgbà ìyá àgbọ̀ gbọdọ̀ yá ni. Ẹ̀sìn tòsí kò síwà tó bá wá wù lé táà náà fojú ara wa rí. Àti wá gbọ́ pàwọn olóyè gan láti máa dà lóru làwa fi ń fi àmọ́ra pé ká sì máa mọ́ra gẹ́gẹ́ bí olóyè ìlú. Ẹ̀sìn tòsí ẹ wá wò mí o, orí àgbà sì rèé.
Ó sàn jojú àgbà rí lọ.
Ní bàjẹ́ fún ọ.
Àṣẹ bàbá.
O ò ní sọ̀rọ̀ sọ.
Àṣẹ o.
Ṣé ẹni tẹ́mi sọ fún yín, ẹ jẹ́ àfi pẹ̀lẹ́pẹ̀lẹ́ sọ̀rọ̀ yìí. Wọ́n àwa gbọ́dọ̀ pé bí ó ṣe ń tani láàsì máa kẹ́lẹ́ rẹ̀.
Bàbá, ní táwọn arò yàtọ̀ sí tẹ́yìn rò.
Kí lẹ̀ ń rò?
Ní táwọn arò ni pé ọba Adégoróyè ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, a wò pé ó yá ká Ká
Kásílẹ̀pọ̀. Kásílẹ̀pọ̀.
Kásílẹ̀pọ̀. Ọba. Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ má tàmí ẹ̀yìn ọ̀dọ́ o, ẹ má gbèsè ṣubú o, àgbàlagbà ni mí o.
Bàbá, àlè tẹ̀yìn ṣubú o, ṣe bọ́ bá ní àwa kan ló sì jọba yín lórí ọ̀rọ̀ tẹ́ ń gbọ́ lẹ́nu lórí o àtìlẹ́yìn.
Pípọ̀ ju gbogbo káṣọ́bálẹ̀pọ̀
kò tí wá lẹ́yìn.
Ewọ ẹ tó bẹ́ẹ̀, ẹ fẹ́ dẹ páńpẹ́ ilé, ẹ fẹ́ mẹ́ja, ẹ fẹ́ tẹ kèrèkẹ́ má mà tẹ́kùn, ẹ lẹ́ fẹ́ kẹsàn-án mọ́jì jẹ ẹyẹ kọ́ mọ̀ bá a lọ, ẹ tó bẹ́ẹ̀, ẹ lọ ní tẹfẹtẹfẹ nílùú bàbá mi yìí, ẹ tó bẹ́ẹ̀. Ìmúmúná ní taná sọmọ ẹranko lójú kankan ìtọ́ kìnìún ò ṣe kọlù bá dànà kú bá dà wò yọ dẹrẹ ni. Ẹ fẹ́ títa nípò padà. Abẹ́rẹ́ ò ní jà kó gbọ́dọ̀, ìjò ní jà kó gbọ́mọ lọ, èrùmìlàlẹ̀ láàrọ̀ ní sọ̀rọ̀ ọ̀fẹ́ lẹ́yìn. Gbogbo yín pátá lẹ́gbẹ̀ẹ́ wò lẹ̀ jẹun ẹbọra, èmi ni mo sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá dán wò, okùn àgbo dorí wo, èmi ni mo sọ bẹ́ẹ̀. Wọ́n á pa yín lápapọ̀ ẹ̀ ní kù kan. Ẹ̀yin bàbá mi o.
Òtúrá oríkọ̀ àríkọ̀ tá à ń sá àríkú tí ó pa ní àmọ̀mọ̀ ń béèrè ọ̀rọ̀ tá a bá mọ̀ tá a bá tún bí ní àmọ̀mọ̀ fàjà adíá fún akàn èyí tí ó lọ rèé béèrè ẹ̀jẹ̀ lọ́wọ́ ọ̀gbìn ṣé baba ńlá kù gbé ká mọ̀ ṣẹ̀jẹ̀ bí o ẹja wòye á tó béèrè ọ̀rọ̀ wò. Kábíyèsí, ifá mọ̀ràn kì í ní òyòdì kábíyèsí. Èmi náà ni mo dífá yìí fún yín lọ́jọ́ kìíní àná tí mo ní kẹ́ ẹ tú gbogbo àwọn ẹrú yín lẹ̀ tẹ́ ẹ kọ̀ tẹ́ ẹ dáfá lóhùn. Ẹ wá wò ó, ifá ní gbogbo àwọn ẹrú tí ń bẹ lákàtà yín pátápátá, ifá ní kẹ́ ẹ dà wọ́n mọ́mọ́ tọ́ kára ọmọ yín ó lè yá. Bí bẹ́ẹ̀ kọ́ kábíyèsí, ní tí ń bẹ lẹ́yìn ẹ̀fà ó jèjì lọ.
Babaláwo.
Kábíyèsí.
Ọmọ bọ́lá ọmọ tí ń jẹ́ irú bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. N kò ti gbé fáàrẹ tó ti nà òkè tó ti yanu wá. Mo ti mọ̀ pọ́rọ̀ gidi ò lè tẹnu ọgbọ̀n rẹ jáde kò tún orí kọ̀.
Kábíyèsí.
Kémi ó tú àwọn ẹrú lẹ̀. Mo ti ó yé mi báyìí. Àwọn kan ní tì ọ́. Ìwọ àtàwọn èèyàn kẹ́ ń lẹ̀ dí àpò pọ̀ kí n tú gbogbo àwọn ẹrú tí ń bẹ lágbàlá mi lẹ̀. Torí ọmọ àwọn ẹrú kí wọ́n á dọ́mọ àtẹrú pọ̀ ń máa jọ tọ́ wọn. Wo ọyá kó fà nílẹ̀ kọ́ máa lọ, kọ́ máa lọ. Látòní lọ òjò kọ́ tó ń jẹ mọ́ o. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, sáwó sọ gbèrè ló yẹ kó máa jẹ. Àbí bọ́ jẹ́ sọ bẹ́ẹ̀ sì lú.
Ẹbí kábíyèsí.
Bẹ́ẹ̀ ni, ọ̀yá ọ̀yá yá kó fà rẹ. Balẹ̀ rọmọ, balẹ̀ rọmọ kọ́ máa gbérò ẹ lọ. Òtún orí kọ̀, òtún orí kọ̀, òtún orí kọ̀. Babaláwo rẹ sọ. Babaláwo òtún orí kọ̀ náà ni. Oníranú wọkàn jẹnajẹna bí ọ̀pẹ̀lẹ̀ tájá gbé tí bí ń wọlé káàkiri.
Kábíyèsí,
Ẹ dákun, mo bẹ̀ yín, mo forí àwọn ládéládé bẹ̀ yín, má jẹ́ kó sọ ọmọ mi.
Àbí yọ bá pẹ́ lápẹ̀kú bàbá tó bí ọlọ́mọ mi. Yọ bàyá láyà ẹ̀mí ni mo sọ bẹ́ẹ̀ fún ọ. Ọjẹ́ sọ́ra rẹ. Onífúnkan bíi tètè ní tí mo bá lóṣù tí n bá rí tó bá nàgà kò lè rí èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ọ. Orí yín ti burú lọ́rùn yín.
Ẹ mọ̀ ṣàṣẹ.
Ẹ̀mí yín ọ̀mọ̀dé mọ́. Bẹ́ẹ̀ ni mo sọ, ẹ̀mí yín ò dé. Ẹ̀ ń ṣèpàdé àbètè lẹ́yìn mi. Ẹ ṣe ní bápá ọba ilé ká ìrókò, apá máa ké kàn díẹ̀. Ẹ fẹ́ ti bí ọmọ mú mi. Ayé yín òòrùn máa ń lọ, èmi ni mo. Wọ́n sọ gbèsè ayé yín di kúkúrú. Tí Adéníkẹ́ ọmọ mi báyìí lè kú, gbogbo yín ni wọ́n padànù nípa náà fọ́sùn. Adéníkẹ́ báyìí kú, ẹ̀mí yóò dé. Wọ́n pa kékeré inú yín ń èjìyàn ni wọ́n pa ètò ìṣe rọ̀gbọ̀dọ̀ yìí jẹ́ ká. Fúnra mi ni wọ́n pa gbòjìgòdògbò tó mẹ́gùn ìdílé máa pariwo fún náà tí ń sọ ọmọ babaláwo, wọ́n pa yín lápá fún. Ọyẹ ẹ̀dọ̀bálẹ̀ ẹ̀dọ̀bálẹ̀ ẹ̀dọ̀. Ẹ sùn lórí ara yín. Dọ̀bálẹ̀ dọ̀bálẹ̀. Ẹ ní kú dáa. Bẹ́ẹ̀ bá kú rí ẹ ní sùn re. Tọmọ mi bá ẹ kú ẹrógun. Tádẹ́nìkẹ́ báyìí lè kú, ayé yín bàjẹ́ mọ́ lọ. Bẹ́ẹ̀ ni mo sọ. Ẹ wo ẹ̀yin wèrè tẹ́ dúró tì hàn. N ò fẹ́ gbọ́kàn rẹ́rìn mọ́ láyé. Ojoojúmọ́ ayé báyìí kún mo fẹ́ wọn fi sọ. Ọyẹ mi.
Aya mi, ara ni mí.
Adéníkẹ́, àrùn òní ní ẹlẹ́dẹ̀ òní fara ní ọ, dákun ṣe sùúrù o.
Aya mi, ara ni mí.
Ọlọ́run òní ní. Bàbá rẹ̀ ń gbé kìíní ṣùgbọ́n. Adéníkẹ́, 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 ah, kábíyèsí ẹ máa bá mọ́ ti dáná o. Adéníkẹ́, ọkọ mi dákun ojú mi, ọkọ mi, kábíyèsí, kábíyèsí ẹ máa bá mọ́ dáná.
Irọ́ kò síkú tí ó pàgbà tá a lè pa polówó rẹ̀ lẹ̀.
Wọ́n ní ká wí fún ni ká gbọ́, awọ alára, ká sọ̀rọ̀ fún ni ká gbà, awọ ajérò, àwí ìgbọ́ àfọ̀gbà tí mọ́mọdé ti ká àbámọ̀ bọ́nu. Ha!
Àbúrò ẹ wo, èmi rò pé mi ò lè sọ nǹkan kan yà yìí o lẹ́yìn kẹ́ ẹ kọ́kọ́ bá ń bi kábíyèsí léèrè náà bóyá wọ́n fún un láṣẹ àti sọ.
Kábíyèsí, wọ́n pé Ifá sọ̀rọ̀ àmọ́ kẹ́ ẹ pàṣẹ sí káà tó lè tún fún lù ú. Ó sọ wọ́n ní ẹ sọ.
Bóyá ẹ̀gbọ́n tí kábíyèsí wí dáadáa.
Ọwọ́ ọba ni kò wò, ọwọ́ ọba ni kò wò.
Kó ló ń wọ́n fọ ọ̀dà kábíyèsí. Ẹ wo ọ̀rọ̀ tí Ifá ń sọ náà ní Ifá ń sọ o. Ṣé ẹ mọ̀ pé tẹ́lẹ̀ Ifá ní gbogbo àwọn ẹrú tí ń bẹ lákàtà ọba pátápátá kọ́bọ̀ dà wọ́n pọ̀ mọ́mọ́tọ́ ni. Àmọ́ ti wá yàtọ̀ báyìí. Ifá ní kí kábíyèsí tú gbogbo àwọn ẹrú lẹ̀ yìí. Ẹ wá wò bí bẹ́ẹ̀ kọ́, késekése lẹ rí, kàsàkàsà ń bọ̀ lọ́nà bàbá késekése ọ̀kan nù. Ṣé wàá rí tí kábíyèsí bá kọ̀ tí wọn ò tú gbogbo àwọn ẹrú ilẹ̀? Àfàìmọ̀ kọ́ má jẹ́ wípé igi kan ṣoṣo tó gbé gbogbo ìlú ìró èyí ò lu ọlọ́pàá run, àfàìmọ̀ kígi náà mọ́ ṣubú.
Àbúlẹ́fà ẹ kábíyèsí olúwa mi, kábíyèsí aláṣẹ kejì òrìṣà. Ẹ sọ tí ń lọ ni.
Àbọ̀rúbọ̀ yìí.
Kábíyèsí, wọ́n pé Ifá sọ ni pé ká tú gbogbo àwọn ẹrú sílẹ̀ pátápátá ká máa lọ.
Àwọn tí ẹ ti lọ ní abaláwo ti lọ. Tí ẹgbẹ́ ti ń sọ pé ní ẹrú tá a fi owó iyebíye ra, olúwa mi. Ṣé àtọkùnrin àtobìnrin ká túlẹ̀ àbọ̀kùnrin nìkan, olúwa mi? Gbogbo wọn. Ọ̀dà, ẹ pẹ̀lẹ́. Ẹ jẹ́ n lọ ṣètò lẹ́nu. Ẹ jẹ́ n lọ sí.
Ó lágbára ọ̀rẹ́ mi. Ìyàlẹ́nu lọ̀rọ̀ bá wa ẹ̀sìn ìjẹ́ fún irú kábíyèsí wọn pẹ̀lú gbogbo galegale mo lè gùnkè mo lè sọ rẹ̀ kí kábíyèsí ìlú wa kó wá di ẹ̀ǹlẹ́ bàbá ṣàrálẹ̀ ẹgbà àgbo kí kábíyèsí mọ́ ṣàárẹ̀. Ìyàlẹ́nu ńlá gbáà ló jẹ́ fún mi.
Ògbóni, ṣọlá èmi fámi fámi, èmi gbọ́ ni o, èmi ò tí gbà. Torí pé kò tí ì sẹ́lẹ̀ ọkọ̀ tó lé mi lọ nínú àgbàlá kábíyèsí kálá fojú ajé kólí sọ káwá fún alábọ̀ pé lóòótọ́ lóòótọ́ òun bá kábíyèsí lórí àárẹ̀ o. Ọ̀rọ̀ òkèrè sí ní ògbóni, bí ò bá lè kún á dí a máa rẹ síbí.
Ṣebí ìyún ẹ̀sìn ṣé kí n mọ́tàn àrùn tí ń bá kábíyèsí fà á lọ́wọ́lọ́wọ́ báyìí ó fi hàn wá wípé èèyàn lọ́ba wa kì í ṣẹ̀sìn. Mo gbọ́rọ̀ rẹ o pé ojú mi ló ṣe báyìí ṣàgbà wọn ni, àmọ́ síbẹ̀síbẹ̀ ọ̀rẹ́ mi, ohun tó bá dé bójú ti dé bá mú. Àrùn tí ń ṣàbọ̀yàdé gbogbo ọlọ́yà náà ní í ṣe. Ṣe èyí kankan máa bá ru kábíyèsí ń jà táwa náà sì ń bẹ́nu lù yìí ká má wàá gbọ́ bí.
Lóòótọ́ ni.
Ọ̀rẹ́ mi, oore ọba.
Mo ti wá gbọ́, mo ti gbà báyìí.
Ara ọba ò lé.
Àfi kí lè dùn ó fún kábíyèsí lálàáfíà o.
Bí mi ti ń wò ó gan àfàìmọ̀.
Ṣé ẹ rí nígbà míì ní tí èèyàn bá mọ̀ ṣe yóò mọ̀ ṣe kópa. Ṣé ẹ rí olórí burúkú tẹ wọ́n mọ̀ ń sùn bíbáyìí tí ẹ fẹ́ mọ̀ ju oorun lọ, ẹ tójú oorun dójú kó ìmọ̀ sọ bẹ́ẹ̀.
Kí làbí jura wa lọ? Ohun tó wà lọ́rùn ẹ ló wà lọ́rùn tàwa náà. Kí làbí yàtọ̀?
Kí làbí yàtọ̀ síra wa?
Kábíyèsí.
Ẹ ǹlẹ́ o. Ẹ pẹ̀lẹ́ olúwa mi, ẹ pẹ̀lẹ́. Yóò mọ yà yín lẹ́nu pé mo wá bá yín. Má jẹ́ ó yà yín lẹ́nu. Olóyè.
Kábíyèsí.
Ṣé n tí mo sọ àwọn ọmọ ọlọ́mọ dà rèé? Wọ́n ní bá a bá fowó rẹ̀ rúbọ fẹ́ títí ẹ̀rú ọ̀lọ́. Bá a sì yáwọ̀ fà, gbogbo padà sẹ́ẹ̀dẹ̀ bàbá rẹ̀. Wọ́n pẹ́ títí àwòdì ó rè bàdàn onídẹrẹ́ ó rè lé ìwó ilé onídẹrẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ló ti fi kú ṣèbàjẹ́ látọwọ́ mi. Ọ̀pọ̀ láti pánú wọn. Ọ̀pọ̀ làwọn ẹ̀ṣọ́ mi ti fìyà jẹ tó jẹ́ pé mi mo sì rán wọn. Àmọ́ ẹ wò ó, ìbí òjù bí bá a ṣe bẹ̀rù la bọ́ mọ́. Bẹ́ẹ̀ ni wọ́n ní bá a bá pinrin tí erin ọ̀bá kún gbá, tá a pàjànàkú tí ò kún kòkò. Olódùmarè bá fàlùbáríkà sípò ẹ̀ lérí tá a bá pa á máa ká tẹrú tọmọ lẹ́nu. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nu yín kí ọ̀ràn tí ibi àti mú mọ́. Lónìí ẹ gbàdáǹdì ẹ lùdílé yín padà. Ẹ wo ẹ̀yin ẹ̀ṣọ́, ẹ má jẹ́ ó yà yín lẹ́nu. Inú wọn dùn ní òní gangan bí àpẹẹrẹ àyájọ́ ọjọ́ ọdún ní òrì lára wọn. Sẹ́ni tí wọ́n ti pa bàbá rẹ̀ fọnáfọ́nsu, ẹni tó jẹ́ pẹ́nu ọmú lọ́wọ́ àtà ti já kú lẹ́yìn ìyá rẹ̀ tó fi dàgbà tó báyìí, ẹ̀jẹ̀ ní òun dùn. Ẹ wo gbogbo yín ó padà sílé yín. Àmọ́ ẹ wá wò tútúlẹ̀ tí wọ́n tú yín lẹ̀. Tútúlẹ̀ tí wọ́n tú yín lẹ̀, ẹni ọba mọ̀nà lu rẹ̀ kọ́ mọ́ lọ. Ẹni tí ò sì mọ bẹ̀ tó bá ṣe tán àti bá mi gbénú ààfin, mo ṣe tán kí n dà yẹn pọ̀ pẹ̀lú àwọn ọmọ. Ìkẹ́ tí mò ń kọ́ ọmọ ni wọ́n mọ kẹ́yìn. Mo ò ní jẹ́ gbígbá débi tẹ́ gbàgbọ́n. Mo ò ní fìnira kankan bá yín, èmi ni mo sọ bẹ́ẹ̀. Ìwọ dà, ìwọ dà. Bọ́sùn.
Dẹ́dẹ́.
Àjàká wọ́n ní fẹnumẹ́nu fètèmọ́tè ló dífá fún wọ̀fà àlàbá tó lóun ló kù gbígbẹ lórí obì. Ẹnu labẹ́rẹ́ fi tó aṣọ ṣe, ẹnu ladìẹ fi kẹ́yìn ẹ̀ mọ́dọ̀. Ọwọ́ afẹsẹ̀ ẹlẹ́ òun fẹnu kọ, ọfẹ́ tẹnu gbó bí ọwọ́, ọfẹ́ tẹnu jóná bí igi tí wọ́n fi yan sùn. Títí láì ò ní gbàgbé mi.
Ìwọ ni ọ ṣọ́ra kó o má bàa tẹnugbó bí owó.
Àṣẹ, àṣẹ wà, àwíṣẹ́ àfọgbóhùn.
Ọmọ ìlú yìí ni ọ, bí wọ́n bá ti ṣe ọ́ lẹ́ẹ̀kan ọ̀gbẹ̀dẹ bàbá rẹ lọ. Ṣùgbọ́n aṣọ yìí wá wù yẹn máa wọ̀ lọ o. Àmẹ́ni tó bá láṣọ míì, ẹ̀yin ẹ̀ṣọ́ ẹ̀kún ọba mi láàfin wọn wá gbàṣọ. Ẹni bá sì mọ̀nà lórí ẹ̀jẹ̀ wọn mọ̀.
Ẹ wọlé náà obìnrin.
Èyí ẹ ti obìnrin sí. Ṣé àyín lèyí náà wà? Ẹ dákun ẹ̀yin ẹ̀ṣọ́. Ṣé kankan náà lẹ́jọ́ fún wọn jẹ?
Kankan náà lọ́dún wa.
Ó ṣe á rí báyìí.
Ìyapa lára mu ni.
Pàápàá kì í jẹun ẹ̀ déédéé o.
Lókun lékún náà bí irin. Ẹ àmọ́ síbẹ̀síbẹ̀ olóyè, ìlẹ̀kẹ̀ pọ̀ lọ́jà Ṣàngó ṣe á máa wo mọ́kẹ́lẹ́. Àwọn obìnrin pọ̀ ní àyín. Ayédínà ilẹ̀ nawọ́ sí ṣé ọmọ bá yín rẹ níbí?
Ah, olúwa mi, mi ò yẹ kẹ́ ẹ mọ bó ṣe ń lọ ni. Wọ́n di mẹ́rin lẹ́ẹ̀dẹ̀.
Bàbá àtún. Ọ̀dà ẹ̀ tú wọ́n lẹ̀. Gbogbo Olódùmarè ọ̀ṣọ́lá o.
Ẹ ṣeun kábíyèsí.
Ìyá mi ò ṣe o.
Ayé eléyìí ó bàjẹ́ ní tí wàá tẹ̀lé tó wá sọ mọ́ mi. Àṣà ajẹ́ kankan náà ni.
Ìbá sọ pé ọpẹ́lọpẹ́ Elédùà. Ẹ ti bẹ́ẹ̀ ríbi tọ́rọ̀ ẹnu tó gbé yín dé báyìí.
Ẹ kí ni mo ṣe tí ẹ̀kọ́ ṣe rí? Ẹ kí ni mo ṣe tí ẹ̀kọ́ ṣe rí o? Kí lẹ́nu ẹnu gbé mi dé?
Ẹ bá lè mi tí bẹ́ẹ̀ rí tí kì bá sọ pé Elédùà. Ṣé ìwà ọmọ bá yín sọ̀rọ̀ báyìí?
Bó bá sí tọ̀dọ̀ tèmi tí mo wà ní túbú, àwọn ẹrú ọba ọ̀tí lè bọ́ta. Ẹ kí ló bá ṣe máa bọ́ta? Ìgbà tí kábíyèsí lọ ṣàyẹ̀wò pé ta ló pọ̀ ọmọ wọn o, àwọn sọ fún pé ìkànnà ọmọ ẹrú ni. Bó ṣe dágbára tó ẹ mọ̀ pé mi ni mo fúnra àwọn bójú ni. Ogun ni wú.
Baálé mi mímọ̀ jẹ́ kó tó bá ń gbọ́ ohun tẹ́ tún wí lẹ́nu yìí o.
Èmi ni mo pọ̀ ọmọ ọba.
Elédùwà, ẹ ń mọ̀ jẹ́ ń sìn ṣé èyí tí wá sí yàn báyìí? Ibi tẹ́nu yìí yóò gbé yín dé, ẹ ní tìjú nù. Sẹ́mọ̀ kan tí ń pè yín lóko kan lùlù wa.
Ṣé fún mi lórúkọ mi?
Àṣàkẹ́ tọkọ rẹ̀ dénú túbú.
Kí wá ní? Kí ni? Sẹ́ni túbú wá jẹ́ tí ẹ̀kọ́ lọ́rí ni. Ẹlòmíì lọ́dún túbú ó dé báyìí, ẹnì lẹ̀, ẹnì kó kòkó, ẹnì kó bì, àbọ̀dé ní túbú báyìí, orúkọ kòkó, orúkọ bì, ó nílẹ̀, ó kọ́lé, ó ní gbogbo nǹkan mèremère, àbọ̀dé túbú rí ẹ̀. Ẹnì kan wà, ó dé láti inú túbú, ó di apàṣẹ, apàṣẹ báyìí, ilẹ̀ máa rọ̀, ilẹ̀ máa rọ̀, bó bá lọ túbú, báyìí sọ ṣe máa pàṣẹ.
Ẹ bá lè mi, sẹ́yìn wá fẹ́fẹ́ lẹ́gàá tí ń wé ń tàn òun ni.
Àjọ yan ni.
Ọ bẹ́yìn bá ṣe wù ẹ́ tẹ̀ sí i, bí bá bá yín sọ bí bá nẹ́gbẹ̀ẹ́ ẹ̀ ó ń bẹ lára.
Ẹ dẹ́ẹ̀dẹ́, gbogbo nǹkan ló máa ń lágídí, gbogbo nǹkan lágídí, ṣọ́ọ̀ṣì ní dúró báyìí.